Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ẹ kú dédé àsìkò yìí. Ẹ wò ó, àdúrà wa ti gbà ní ilẹ̀ káàárọ̀ òjíire. Gbogbo àdúrà tá à ń gbà wípé àwa la gbọ́dọ̀ rẹ́yìn àwọn Fúlàní yìí, mo láyọ̀ láti sọ fún yín wípé a máa rẹ́yìn wọn báyìí báyìí báyìí. Ọlọ́run ti bá wa dá wàhálà tí ó jẹ́ wípé àwọn Fúlàní yìí wọn ò lè ṣe kí ni, wọn ò lè rọ́ tán, torí wípé à ń gbà á ládùúrà wípé kí wọ́n jẹ́ ká rí mú ní ilẹ̀ bàbá wa àti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe. Ẹ mọ̀ wípé nígbà míì ẹ̀yìn olódodo lọ́bọ̀ òkè máa ń wà. Nígbà míì tí Ọlọ́run bá rí àwa ọmọ káàárọ̀ òjíire wípé àwọn ọmọ yìí wọ́n ń gbìyànjú ní tòótọ́, báwo ni mo tún ṣe lè ràn wọ́n lọ́wọ́ láti mú ìrìn àjò wọn dé ilẹ̀ lérí, láti mú un yá ní kíákíá. Òun ló ń ṣẹlẹ̀ báyìí báyìí o. Ọ̀rọ̀ àwọn Fúlàní tí wọn ò fẹ́ jẹ́ kí arímúmí nílẹ̀ káàárọ̀ òjíire, Ọlọ́run ti bá wa ti àwọn èèyàn kan sí iwájú wọn báyìí. Ẹ wá wo àrá, àrá ló ti ń sán pa àwọn Fúlàní àti ẹran wọn ní mẹ́sàn-án mẹ́wàá lásìkò yìí. Bẹ́ẹ̀ náà ni wípé àwọn èèyàn kan tí wọ́n jẹ́ àgbẹ̀, wọ́n ti wise up, wọ́n ti mọ ohun tí ó yẹ kí ọ̀rọ̀ kùn báyìí. Wọ́n ti ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ fún àwọn ará Fúlàní yìí láti ṣe kíni, láti máa fi májèlé sínú èrè oko wọn, ohun ọ̀gbìn wọn. Ẹ gbọ́ nǹkan lénìí bí Ọlọ́run ṣe gbèsè ẹ̀yìn àwọn ọmọ káàárọ̀ òjíire. Wọ́n wá ń ké gbàjarè, wọ́n ń kérora wípé ẹ gbà wá, wọ́n ti ń pa àwọn màálù wa tán, wọ́n fẹ́ ṣe ìpalára fún wa. Ẹ gbọ́rọ̀ lénìí, ìjà tó wá bẹ́ sílẹ̀ láàárín àwọn ẹ̀yà kan àti àwọn Fúlàní. Máa ń yànnàná ẹ̀ fún yín dáadáa lórúkọ bàbá gbàgede ìmọ̀ tí wọ́n jẹ́ gíwá ìkànnì tí a wà yìí, ìkànnì amóhùnmáwòrán BGI TV la fi ń kí gbogbo àwọn mùsùlùmí òdodo káàkiri àgbáláyé ní pé a kú ọdún o, a kú ìyèdùn, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Eléyìí kò ní jẹ́ àṣemọ lókè erùpẹ̀. Àwa ti Kìrìsìtẹ́nì náà, àwẹ̀ tá à ń wò lọ́nà yìí tá a ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ọdún Easter ó ti wọlé dé tán, ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà láṣíká láṣọba àmì aláwọ̀ bí. Ọdún ní mí, mi ò kì í ṣe àìmọ̀ fólókó torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, ọlọ́rọ̀ bọ̀ òkè ló fi wá ṣe ní gbogbo ìgbà. Àwọn àgbààgbà darapọ̀ mọ́ mi lórí ètò ọ̀rọ̀ tó ń lọ lónìí láti bá mi pẹ̀kẹ́lù ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú òfin Ṣàríà. Ẹ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu àwọn àgbà wọ̀nyí. Ẹ jẹ́ n kọ́kọ́ ti fi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Ibo ni kí n gbà wọlé náà? Ṣé kí n bẹ̀rẹ̀ láti ibi tí ìyà ti ń jẹ àwọn Fúlàní tí wọ́n ti ń kérora, tí wọ́n ti ń ké gbàjarè wípé yes, ó dà pé ẹ̀san ké fún wa lásìkò yìí. Máa kọ́ yònàná ìjà tó ń wáyé láàárín àwọn ẹ̀yà Ìgbò àti àwọn Fúlàní ni. Kí n tó lọ lóní sọ̀nsọ̀n lọ síbi tí ìyà ti ń jẹ àwọn Fúlàní, níbi tí wọ́n ti wà nínú ìbànújẹ́, níbi tí wọ́n ti ń kérora lásìkò yìí lórí ọ̀rọ̀ mo ṣe gbà pé àwọn màálù àwọn Fúlàní yìí ó ṣe iyebíye, ó ṣe pàtàkì sí wọn púpọ̀ ju èèyàn lọ, ju ọmọ wọn lọ. Torí ohun tó mú wọn jáde sí gbangba wálé, àwọn máa ké gbàjarè, wọ́n máa pariwo ẹgbà wá, á jẹ́ wípé ó lágbára púpọ̀ ni. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín wípé àwọn ẹ̀yà Ìgbò ni wọ́n ti tara wọn lólobó wípé ẹ dira o, ẹ̀yin èèyàn wa kẹwàá lápá àríwá Ẹ̀yin èèyàn wa tẹ wà nílé wípé àwọn Fúlàní wọ́n fẹ́ retaliate, wọ́n fẹ́ gbẹ̀san àwọn èèyàn wọn èyí tí wọ́n ṣekú pa ní agbègbè Uromi ní ìpínlẹ̀ Ẹdó. Láìpẹ́ yìí ní ìròyìn yẹn jáde wípé àwọn ẹ̀yà kan lápọ̀dọ̀ àwọn Ìgbò wọ́n ṣekú pa àwọn Fúlàní kan. Eléyìí ló wá mú kí àwọn Fúlàní, ṣèbí wọ́n sọ fún wọn títí tí pé àwọn ò fẹ́ Fúlàní lápọ̀ ọ̀dọ̀ tiwọn. Àwọn aráabí yìí sọ wípé àfẹ́yìn, ó wá di wípé wọ́n wá fi ipá báyìí wọ́n fẹ́ fi gbara wọn lẹ̀. Bí Olóyè Sunday Ìgbòho ṣe ṣe fún wa nígbà náà tó di wípé wọ́n sá díẹ̀ lọ́dọ̀ tiwa nílẹ̀ Yorùbá. Àwọn ẹ̀yà Ìgbò náà, àwọn náà wá gbé ìṣe wọn dé lásìkò yìí. Ó dàbí pé wọ́n ṣekú pa àwọn Fúlàní darandaran kan lẹ́yìn tí wọ́n ṣe ìkìlọ̀ fún wọn wípé àwọn ò fẹ́ wọn mọ́. Ló wá di pé àwọn Fúlàní yìí ń bínú, àwọn Haúsá yìí ń bínú wípé sẹ́ẹ̀ àwọn náà ṣe tiwọn padà. Ló wá mú kí àwọn èèyàn àwọn ti Ìgbò, IPOB, ẹran tí àwọn ti Nnamdi Kanu tí wọ́n àwọn náà fẹ́ dá dúró, ló wá mú kí àwọn náà máa sọ di mímọ̀ fún àwọn èèyàn wọn nílé lóko ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ máa dírá o, ogun ti dé, ìjà bẹ̀rẹ̀, torí pé àwọn Fúlàní yìí wọ́n fẹ́ ṣetán láti máa retaliate, wọ́n fẹ́ máa pa àwọn èèyàn Ìgbò. Ẹni tí ń ṣe agbẹnusọ wọn fún ẹgbẹ́ IPOB, Emma Powerful, ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n dáadáa ẹ mọ̀ wípé òun gangan la gbẹnusọ fún àwọn aráabí. Òun ló wá ta àwọn èèyàn rẹ̀ lólobó wípé ẹ dírá o, àwọn Fúlàní yìí wọn ò fẹ́ mú ní kékeré fún wa o. Àwa dẹ̀ ti kọ́kọ́ sọ fún wọn wípé àwọn ò fẹ́ àwọn Fúlàní yìí látọ̀dọ̀ tiwa. Ló wá fi di wípé àwọn náà wá ṣekú pa ara àwọn Fúlàní yìí lápò ọ̀dọ̀ tiwọn. Ló wá di pé ariwo ta, ló bá di pé àwọn ò ní gbà. Kódà ká tó sọ, ká tó fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde láti sí àwọn èèyàn wọn ní apá àríwá ní gbẹ́rẹ́ ìgbàgbọ́, wọ́n ní àwọn Fúlàní yìí ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí àwọn èèyàn wọn. Mo fẹ́ jẹ́ kí àwa Yorùbá ká fi eléyìí ká fi ṣe àríkọ́gbọ́n ohun tá a bá lè dì mú nínú ọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ yìí, torí ìbẹ̀rẹ̀ ìjà là ń mọ̀, àmọ́ ibi tó máa parí sí. Àwa ń tiwa wò nílùú ìjà rárá. Àyà gbangba la fi ń péjò, pẹ̀lẹ́kùtù la fi ń pẹmọ́. Ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìdí tí mo ṣe ní ká jọ pẹ̀kẹ́lu ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ tó ń lọ ni pé gbogbo ẹ̀kọ́ tá a bá lè rí kọ́ ní díẹ̀, ẹ jẹ́ ká dì í mú. Tó tí kò bá dẹ̀ wá sí ẹ̀kọ́ kan tá a lè rí dì mú, ẹ jẹ́ kó máa bára wọn yí, kó máa bára wọn fà á lọ́hùn. Òmìnira ti wá, òun ló jẹ wá lógún ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Mo kàn ní kí n mú wá fún yín ní o, káwa náà lè mọ̀ wípé àwọn ẹ̀yà míì ti darapọ̀ mọ́ wa lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí, ó ti sún wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí mo kàn fẹ́ mú wá láàárọ̀ yìí, àbí ní dédé àsìkò yìí, èyíkéyìí tẹ̀yin bá wà tẹ̀yin bá láǹfààní láti máa gbọ́ wa. Èyí tó tún wá fara pẹ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, òun ní ibi tí àgbẹ̀ kan tó ti ṣe bẹ́ẹ̀, ó fi poison májèlé ó fi sí àwọn ohun oko rẹ̀. Àgbẹ̀ yìí ó gbìyànjú, ó lọ ọgbọ́n àti ní wípé àwọn aráabí yìí, òun sọ fún wọn lójoojúmọ́ wípé má da ẹran jẹ wá sínú oko mi mọ́. Kò bá wọn jà rárá o, kò bá wọn pariwo. Ó wá wò ó wípé ọgbọ́n lòun lè dá tí òfin ní mú ariwo dání. Ẹ dẹ̀ mọ̀ pé tá a bá lẹ́ran dé ògiri, á ṣe kí ni, á fojú wẹ̀yìn. Òun ló wá mú kí àgbẹ̀ yìí ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà wá lo ọgbọ́n láti fi májèlé, poison làwọn elédè ìbò ń pè bẹ́ẹ̀, sí àwọn nǹkan oko rẹ̀. Ó tún wá ṣe àyàgbẹ̀gbẹ̀, ó tún wá lọ pè wọ́n wá, ó yẹ ẹ wá máa jẹ, ẹ wá máa jẹ èrè oko èyí tí èmi fi àágùn gbìn, tí ẹ̀yin Fúlàní wá ń da àwọn ẹran yín láti máa bà gbogbo rẹ̀ jẹ́. Wọ́n mọ̀ wípé àlùwàlá ológbò àgbẹ̀ yìí, ọgbọ́n kankan ló ń dá, ọgbọ́n àti kẹrùn jẹ ni. Àwọn Fúlàní yìí wá dé gẹ́gẹ́ bí ìṣe wọn ní tòótọ́ sínú oko àgbẹ̀ yìí.
Ni ó wá fi di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ èrè oko àwọn ohun ọ̀gbìn tí àgbẹ̀ yìí fi àágùn tó fi gbìn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá jẹ, wọ́n ń kó jẹ gẹ́gẹ́ bí ìṣe wọn. Ṣùgbọ́n ká tó ṣẹ́jú pé ìkíní gbólulẹ̀, ìkejì gbólulẹ̀, ìkẹta gbólulẹ̀, bẹ́ẹ̀ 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 lórí 13, lórí 20, 20 cows ni wọ́n sọ wípé májèlé tí àgbẹ̀ yìí fi sí ara ohun oko rẹ̀ ni àwọn màálù yìí ni wọ́n jẹ tí wọ́n dẹ̀ gbàbẹ̀ sọdá. Wọ́n ní àwọn tó kù nílẹ̀ báyìí, àwọn màálù tó kù nílẹ̀ báyìí, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà níbi tí wọ́n ti ń tọ́jú wọn. Ṣé ẹ rí i pé ẹ̀sán dàpọ̀ ti fẹ́ máa ké lórí àwọn ará bíi àwọn ọgbọ́n tí àgbẹ̀ lè dá láti fi gbára rẹ̀ sílẹ̀ ló ń dá yìí? Níbo leléyìí tí wá ṣẹlẹ̀? Ibẹ̀ gangan ni mò ń lọ. Kí ló wá mú kí ọ̀rọ̀ yìí lúgọ síta? Kí ló wá di wípé kí ló fà á tí ọ̀rọ̀ yìí fi di ariwo? Ẹ mọ àwọn èèyàn Fúlàní, ẹgbẹ́ àwọn èèyàn darandaran Fúlàní, Miyetti Allah Cattle Breeders Association, ẹ̀ka tí ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé ní ìpínlẹ̀ Benue ni wọ́n wá ké gbàjarè wípé wọ́n fẹ́ pa àwọn tán o, wọ́n fẹ́ pa màálù àwọn tán nípa ṣíṣe ohun tó rọ̀ mọ́ fífín májèlé sí ara àwọn nǹkan tí àwọn màálù yìí ń jẹ nínú oko. Kódà níbi tọ́rọ̀ dídùn yìí, wọ́n ti lọ sọ wọ́n ti lọ fi ẹjọ́ sùn àwọn ọlọ́pàá. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ bá wọn wá àgbẹ̀ yìí tó ṣe irúfẹ́ ìwà yìí. Ẹ jẹ́ n yànnàná ẹ̀ fún yín dáadáa. Alága, chairman of MACBAN in the state, Risku Muhammed, accused perpetrators in the area of deliberately targeting their livestock, leading to recent death of 20 cows. Speaking to our correspondent on Sunday, àná ni ó ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè nígbà tí ìrora yẹn ti kàn wọ́n. Inú ìbànújẹ́ ni wọ́n wà. Muhammed yìí wá sọ ní pé ní kò pẹ́ kò pẹ́ yìí ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, òpin ọ̀sẹ̀ yìí ló wáyé ní ìlú kan tí wọ́n pè ní Bùchà, níbi tí àgbẹ̀ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Báwa Ọ̀mẹ̀ ti ṣe bẹ́ẹ̀ ti lé ohun tó dàbí májèlé, ó lé sí ara àwọn ohun èrè oko rẹ̀. Ó wá tún invite and invited a herder to graze his cow on it. Ó wá ní ẹ má jẹ́ ó wò ó tiẹ̀, ó kàn ń wọ̀ wọ́n jẹ́ ní tòótọ́. Ó ní, "I got a report from my members in Agatu local government that a criminal who had laced rice chaff with poison invited one of our members to come and graze his cow. Unfortunately, 30 cows dead instantly." Lójú ẹsẹ̀, màálù 13, while seven are being treated by a veteran doctor. Ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan òun ni wọ́n wà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé he further accused the criminals of resulting 200 cows just days earlier, adding that security operatives were able to intervene in time, leading to the arrest of one suspect while others escaped. Wọ́n tún mú àwọn èèyàn lórí nǹkan wọn. Iléeṣẹ́ ọlọ́pàá èyí ó ká màmá o, torí ohun táwọn aráabí yìí náà ń ṣe fún àwọn ará ìlú ó lágbára púpọ̀. Eléyìí ni wọ́n fi wá sọ ọ́ dímọ̀ pé ìbẹ̀rùbojo ti wà o. Wọ́n ti ń ṣe kí ni? Wọ́n ti ń wá àwọn àgbẹ̀ tí wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí. Àdúrà ni wọ́n ní rí wọn mú, torí pé ohun tí àwọn náà ṣe, tá a bá bí wọ́n nídìí, èèyàn kan tiẹ̀ ń dámọ̀ràn rẹ̀ wípé àkáwa náà bá tẹ̀lé ṣe é ní ilẹ̀ káàárọ̀ òjìrè, káwa náà fi májèlé sí i fún wọn. Ṣebí èyí tí wọ́n ṣe lọ́jọ́ sí, mo rántí nígbà tí bàbá gbàgede ìmọ̀ mẹ́nu bà ọ̀rọ̀ yẹn, wọ́n ṣe é, wọ́n fi ẹ̀sùn yẹn kan àgbẹ̀ yẹn tí kò dẹ̀ jẹ́ ẹ̀hẹ́n. Mo rántí kì í ṣe àgbẹ̀ yẹn. Wọ́n Lọ fi àwọn màálù wọn jẹ oko olóko tí yẹn ti fi poison sí. Wọ́n wá wá sí oko àgbẹ̀ yẹn ni wọ́n fi wá di wípé wọ́n kú sínú oko àgbẹ̀ yẹn. Lọ́bi sọ pé àgbẹ̀ yẹn nílẹ̀ káàró òjìrè, nílẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀ wípé òun ló fún wọn ní májèlé. Ọ̀rọ̀ yẹn ń pariwo nígbà náà. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ káàró òjìrè, mò ń lérò wípé ọ̀rọ̀ tí mò ń sọ yìí wípé ó máa ṣe ìwúlò fún àwa náà bá ṣe ń lọ ní ìrìn àjò wa ní láti dé ilẹ̀ ìlérí wa. Ìyẹn la sọ pé ó ṣẹlẹ̀ o, wọ́n fún wọn ní májèlé jẹ. Òmíràn ló tún wá ṣẹlẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí, àrá pàràrà òun ló sọ́nù wọ́n, ó sì pa Fúlàní àti àwọn màálù rẹ̀ 12. Ẹ̀yin èèyàn mi, Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn, Ọlọ́run ìsìnyìí kì í pẹ́ rárá kó tó múyàn. Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ló ìwò mọ̀ wípé eégún àtiró tó wọlé lèèyàn àtiró tó jáde? Èèyàn ò lè má wùwà ibi kó máa sọ wípé kó rí ọ̀fẹ́ máa pọ̀ sí fún ẹ lójoojúmọ́. Ní ilé ayé tá a wà yìí, ò ní gbíṣu kó fi kálá fàbàdà láéláé. Èmi lè sọ wípé ìwọ̀n ẹ̀san ló ń ké lórí àwọn aráabí yìí. Ẹ mọ iye àwọn èèyàn tí àwọn aráabí yìí ti pa nílẹ̀ Yorùbá ni. Ẹ mọ iye àwọn ènìyàn tí àwọn Fúlàní yìí ti fi màálù wọn bẹ èrè oko wọn jẹ́, tó sọ àwọn bàbá ńlá wa, tó sọ àwọn àgbẹ̀ wa di aláìlọ sí oko mọ́, tó wá mú wa kí a máa súnkẹrẹ fàkẹrẹ oúnjẹ kiri. Ọ̀rọ̀ yìí lágbára. Wọ́n ní àrá òun ló tún ṣe bẹ́ẹ̀ o, ló tún pa àgbẹ̀ kan pẹ̀lú àwọn màálù 12 ní agbègbè wo, ní agbègbè gúúsù ti ìpínlẹ̀ Kaduna. Ìní sí àṣẹrí ọjọ́ Sunday, èyí tá a sọ yẹn ṣẹlẹ̀ lọ́jọ́ Saturday, wọ́n fi léde lọ́jọ́ Sunday, eléyìí tún ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday. Àròkùn ńlá rèé, bóun wọn kọ́ gbọ́, bóun wọn kọ́ má gbọ́, ìyẹn ò kàn wá. Ohun táwa fẹ́ ni pé kán fi àwa lọ́rùn sílẹ̀ ká lè rójú ráàyè dé ilẹ̀ lérí tiwa. Tí wọ́n bá wá ní àwọn ò ní gbà, àwa náà ẹ jẹ́ ká, wọ́n ti sọ pé ká má máa sọ nǹkan tá a fẹ́ ṣe, ẹ jẹ́ ká fi sí ikùn yẹn bí ọ̀rọ̀ àgbà. Wọ́n ní gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀ ní agbègbè kan ní ìjọba ìbílẹ̀ Kúrá ní ìpínlẹ̀ Kaduna. Olórí ìlú yẹn ó fìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ yẹn ó fìdí rẹ̀ múlẹ̀ lẹ́nìí tí í ṣe ọjọ́ ajé wípé ó kàn dùn mí wípé ọ̀dọ́mọdé ọkùnrin Fúlàní tí wọ́n fi àwọn màálù yìí ṣọ́, òun náà bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Wọ́n ní àwọn ìyá jẹ èso, èyí ń kan àwọn ọmọ. Tí àwọn Fúlàní yóò bá ṣọ́ra, kékeré ni wọ́n sì rí yìí o, késekése ni wọ́n rí yìí, kàsàkàsà ó sì ń bọ̀ tí wọ́n bá dẹ̀yìn lẹ́yìn ìwà búburú èyí tí wọ́n wù yìí. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún wa ní ilẹ̀ káàró òjìrè, ṣègbóhùn ló wà nílẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìròyìn yẹn tí mò ń gbìyànjú láti sọ fún yín. Wọ́n ní wọ́n ṣàlàyé, he explained that the young herder was taking shelter from the rain alongside his cattle when the thunder struck it, killing them instantly. Ó pa wọ́n lójú ẹsẹ̀. Á kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè, ọba tí kì í pẹ́ kó tó mú ni, ọba tí kì í pẹ́ kó tó dájọ́ fún ẹni. À mo ṣe kábíyèsí o. Ẹ wò ó, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn Fúlàní, ẹ jẹ́ ká sọ wípé lótìtọ́ àti lódodo wọ́n dìsáàbù ẹ̀, torí àwọn náà ti wù àwọn ìwà láabi kan sẹ́yìn, pàápàá jùlọ sí àwọn ọmọ káàárọ̀ òjìrè. Gẹ́gẹ́ bí wọ́n tún ṣe wá sọ dímọ̀ wípé fún àwọn màálù 12, 12 plus 20, 24 màálù láàrin ọ̀sẹ̀ kan ní Fúlàní pàdánù wípé látara ìwà wọn tó wá di wípé ẹ̀san ké lórí wọn báyìí. Bàbá Bánjí Akíntóyè sọ̀rọ̀ kan tí màá láǹfààní láti tún wá sí etí ìgbọ̀nyín.
Ọ̀rọ̀ yẹn lágbára nípa ti dídá ẹran jẹ níta gbangba. Wọ́n ń ké nígbà náà, bàbá yẹn ń sọ̀rọ̀ sókè, bàbá yẹn ń sọ nígbà náà. À mo kí gbogbo àgbà tó ń wò mí o. Ọ̀rọ̀ àgbà ní ìbí òṣè lówùrọ̀ àṣẹ lọ́jọ́ alẹ́. Ẹ jẹ́ kí n fi hàn án, ẹ jẹ́ kí n fi hàn yín jàre ẹnu mi àgò. Ohun tí bàbá Bánjí Akíntóyè sọ lọ́jọ́ náà nípa ọ̀rọ̀ àwọn Fúlàní àti ìwà wọn nílẹ̀ káàrọ̀ òjìrè. Bẹ́ẹ̀ á tún láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ táwọn ará ìlú ní ilẹ̀ káàrọ̀ òjìrè tí wọ́n sọ nígbà náà lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho, wípé tá a bá ti lè ṣe àtìlẹ́yìn fún olóyè Sunday Ìgbòho, ohun tá a fẹ́ á bọ́ sójú ẹ̀. Ẹ jẹ́ ká bá wọn débẹ̀.
Call on Yoruba governors to consider measures for promoting and encouraging modern ranches by Yoruba people, modern ranches by Yoruba people, and thereby for gradually eliminating nomadic cattle raising from Yoruba land. Call on traditional rulers, particularly the Baales of our villages and small communities, to be vigilant in the interest of our people and to watch against being influenced by Fulani herdsmen against Yoruba people.
Wà tí Ìgbò ọ̀dà wà, tí Haúsá ọ̀dà wà. Ṣé bí àwọn kan jà ní ìsìn pé ọmọ kan tí wọ́n pè ní Ìgbòho, ṣe bóun náà fight pé kí nation Yorùbá dúró, Kánú fight pé kí Biafra dúró. Àwọn èèyàn wọ́n sì wà lẹ́yìn ẹ̀. Tí Yorùbá bá ti wà lẹ́yìn Ìgbòho.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ́ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyé ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Ń gbé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19 April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4 ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a gbó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.
Ọ̀rọ̀ tí bàbá tí ẹ wò yẹn tó sọ kẹ́yìn, mo dì í mú púpọ̀ púpọ̀. Bàbá yẹn sọ wípé Nnamdi Kanu ń ṣe tiẹ̀, ó fẹ́ gba àwọn èèyàn rẹ̀ sílẹ̀. Bàbá yìí náà bákan náà wá sọ di mímọ̀ wípé àṣebí a ní olóyè Sunday Ìgbòho tí òun náà ń léwájú láti gba àwọn ọmọ Yorùbá láti gbà wá sílẹ̀. Bàbá yẹn sọ̀rọ̀ wípé tí àwa Yorùbá náà bá lè ṣe àtìlẹ́yìn fún olóyè Sunday Ìgbòho, á ṣe ṣe, á ṣe ṣe. Níbi tọ́rọ̀ wá dídùn yìí, èmi wá fẹ́ jẹ́ kí a rò ó dáadáa wípé olóyè Sunday Ìgbòho kò ní sú yín, kò ní rẹ̀ yín. Bàbá Bánjí Akíntóyè kò ní sú yín, kò ní rẹ̀ yín sáà. Ẹ máa kó wa jẹ̀pẹ́. Ilẹ̀ lérí tá à ń lọ yìí, tá a bá débẹ̀, ẹnikẹ́ni nínú yín, ẹ̀yin bàbá Bánjí Akíntóyè àti olóyè Sunday Ìgbòho àti gbogbo àwa tá a fi inú kan tá a ti fi ń rìnrìn àjò yìí, àní di àwátì. Ṣé rí, kò sẹ́ni tí ò mọ̀ wípé ohun tí a gbé dání ó ṣe kí ni, ó máa ṣe àǹfààní fún gbogbo wa púpọ̀ púpọ̀ ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Bàbá yẹn sọ pé a ṣe é ṣe tí Yorùbá bá lè ṣe àtìlẹ́yìn fún olóyè Sunday Ìgbòho. Kódà ó yẹ ká fi sọ àkórí iṣẹ́ yìí, a ṣe é ṣe tí Yorùbá bá ṣe àtìlẹ́yìn fún olóyè Sunday Ìgbòho. Ẹ gbọ́ ohun tí bàbá Bánjí Akíntóyè náà sọ nígbà náà tí wọ́n kà á. Ẹ má jẹ́ kí n dá yín lágbára ọ̀rọ̀, ibi tá à ń lọ ò jìnnà, ibi tá a fẹ́ yà púpọ̀.
Lórí ọ̀rọ̀ Ṣàríà tí wọ́n tún wá gbé wá fún wa báyìí, wípé ká máa bá yí, ọ̀tá wọn ló máa bá yí, àwọn ò ní bá yí, àwọn ò tẹ̀lé ríro wípé ká máa fi àyè gbà òfin. A lè fi àyè gbà ní tòótọ́, ṣùgbọ́n àwa à ń jẹ́ kó ṣì wá lọ́nà lórí ohun tá a gbé, lórí mandate tá a gbé dání yìí, wípé ilẹ̀ ìlérí, promised land, promised land la fẹ́ ṣe kí ni la fẹ́ dé láyọ̀ àti àlàáfíà. Òfin Ṣàríà kò ṣe Ṣàríà, ẹni tí wọ́n bá fẹ́, àwọn tó bá fẹ́ máa ṣe, wọ́n máa ṣe lápò ọ̀dọ̀ tiwọn. Àwọn àgbààgbà ní ilẹ̀ káàró òjúre, àwọn àgbààgbà tí wọ́n máa ń kóra wọn jọ pọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n gbẹ̀kẹ́ lu kíní yìí. Wọ́n bá mi bomi rin àwọn ọ̀rọ̀ mi pé Yorùbá Nation, Ṣàríà lọ, wọn ò jọra wọn rárá. Oníkálukú máa ṣe tiẹ̀, àwa àágbájúmọ́ àákọjú àfojúsùn wa débi tá à ń lọ gbọ̀ngàn ni. Ẹ wò ó, àìsí mẹ́ẹ̀lá ìbá wọn dá sí i. Ẹ jẹ́ ká lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn àgbààgbà yìí tí wọ́n kóra wọn jọ pọ̀ láti bá wa yànnàná ibo ló kàn, ibo ló kú sí pẹ̀lú bí wọ́n ṣe fi ààyè gba òfin Ṣàríà nílẹ̀ káàárọ̀ òjìrì.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin aráalé, mo kí yín o, ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ ilé ńkọ́? Ẹ ṣé gan ni, ẹ tún kú àbọ̀ sí orí ètò wa lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin ẹgbẹ́, gbogbo yín mo kí, ẹ kú gbogbo ìgbà o. Ní agbára àṣẹ Ọlọ́run, kò ní sún akòdì ẹ̀ nírẹ̀wá. Ẹ má bínú pé mi ò tí ì gbójú jáde, mo sì ń gbìyànjú láti get am together ni. Ẹ rójú mi láìpẹ́ láì jìnnà. Ẹ pẹ̀lẹ́. Wọ́n ní tọ̀, wọ́n ní iṣu atẹnumọ́rọ̀, wọ́n ní kì í jóná. Gbogbo wa náà láti mọ bí àwọn kan ṣe ń jà rìnrìn lọ́wọ́lọ́wọ́ ń sìn nílẹ̀ Yorùbá. Kódà bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ń sìn, ọmọ Yorùbá wá dàbí ọmọ aláìníyàá, ọmọ aláìní bàbá tó ń pè ní orphan, nítorí pé a rí ìjà láti jà, a ní ìfúnmọ́, ìdààmú àti wàhálà ó ti gba gbogbo kan, kò jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe mọ́. Àwa ń rìn bí olúndùn. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ wípé nílùú Nàìjíríà tí a dára wa pọ̀ mọ́, tí wọ́n ti kó irú pọ̀ mọ́ ṣàpà, ọmọ Yorùbá á lẹ́nu ọ̀rọ̀ mọ́. Àwọn àgbà wa ń gbàbọ̀dè, àwọn gómìnà ń gbàbọ̀dè, àwa dàbí ẹdìẹ tí ò lórí tó sá káàkiri tí ò mọ ibi tó fẹ́ sá sí. Tọ́ a gbàgbọ́ wípé ewé kò lè jábọ́ lára igi oko kí Ọlọ́run kó má mọ̀ sí. Ṣùgbọ́n wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀ ńkọ́, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ìyá ńlá ńkọ́, wọ́n ní ó ń ṣubú lu agbálẹ̀ ọjà. Ṣé bó ṣe kó rí nìyí? Àwọn òfin tó ń gbé jáde tá a dẹ̀ mọ̀ yìí pé gbogbo àwọn nǹkan yìí ni wọ́n ti gbé ní ìgbésẹ̀ nígbà tí Buhari wà ní orí àga àlééfà. Gbogbo àwọn àyè yìí à ń ṣe fún yín látẹ̀yìnwá pé kí ọmọ Yorùbá wà nínú ìfura. Ṣùgbọ́n ó dàbí ẹni pé gbogbo àwọn àlàyé yẹn kò yé wa tó bó ṣe kó yé wa tó. Ẹ kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ẹ̀tọ́ ẹ a máa ṣe àwọn àlàyé náà ní ìṣàlẹ̀ fún yín. Ẹ ṣùgbọ́n kí tó tẹ̀wájú, ẹ màá kàtí ọ̀wọ̀ kí gbogbo àwọn ará mi pé wọ́n tó káàbọ̀ sí orí ètò. A kí àwọn olórí wa tuntun tá a ṣẹ̀ṣẹ̀ yàn ní agbára ṣe Ọlọ́run. Nígbà tó bá yá, a máa fi oore ọ̀fẹ́ láti ṣí aṣọ kúrò ní ojú eégún. Ẹ̀yin èèyàn wa, ẹ lè mọ àwọn ìgbésẹ̀ tá à ń gbé lọ́wọ́lọ́wọ́. Ní agbára ṣe Ọlọ́run, ájò wa ṣe ojú kò ní sún, a kò ní rẹ̀ wá o. Sharia, gẹ́gẹ́ báwa náà ti ń gbọ́ lọ́wọ́lọ́wọ́, ọ̀nà àrà tí àwọn tọ̀hún tún fẹ́ gbà láti kó wa sí oko ẹrú ni. A dẹ̀ ti ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́, ṣùgbọ́n kò yí àwọn èèyàn wa, nítorí wípé à ń ṣe àwọn à ń sọ fún ọmọ Yorùbá ti sùn, wọ́n ní ká jí ká má sùn, nítorí kí ni ewu ń bẹ ní oko lóńgẹ́ lóńgẹ́ fúnra ẹ̀ pàápàá ewu ni. A lẹ́nu ọ̀rọ̀ mọ́. A dẹ̀ ń sọ wípé gbogbo nǹkan tó ń fa nǹkan yìí ni wípé kò sí ọ̀rọ̀ ọ̀fẹ́ fún wa láti ṣòfin fúnra wa. Àwọn tí wọ́n ṣòfin fún wa, ẹrú ni wá ní abẹ́ wọn. Tọ́ Sharia, ọ̀nà àti kónilẹ́rù ni.
Tí ẹ̀yin wa tí ẹ bá gbà sí wọlé tọ̀ tí wàá ti bá wa nìyẹn o. Ẹ à máa ṣàlàyé ọ̀rọ̀ yìí síwájú. Ẹ mo ojú padà sí ọkù ọmọbìnrin owó kó wá dàbẹ̀ ni pé ọ̀rọ̀ mi pọ̀ jù. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun, mo dúpẹ́ ní ọwọ́ yín, ẹ ṣe àdúpẹ́. Èèyàn wa tí ẹ ń gbọ́ wa lọ́jọ́ tòní, a fẹ́ kó yé yín wípé ń tà mọ̀ sí Sharia law yìí, ọ̀nà láti jẹ́ kí gbogbo orílẹ̀ ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Haúsá, gbogbo ilẹ̀ Nàìjíríà pọ̀ láti kí wọ́n di ìran Mùsùlùmí. Yorùbá sì ní tá a bá ṣọ́ra, eléyìí lè padà wá di tó jẹ́ wípé agbára ẹ̀mí àti yín kò ní ká. Lóòótọ́ àti lódodo, àdúrà wa ni wípé gbogbo ohun tí ó ṣẹlẹ̀ tí Yorùbá ó ṣe, tí Nàìjíríà ó ṣe pín yẹlẹyẹlẹ, òun náà ni kí Elédùmarè kó jẹ́ kó ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Sharia law yìí, òun náà ni tí ó bá jẹ́ kí Nàìjíríà ó pín tí oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀, kọ́lọ́run kó wọlá ọ̀tá ìṣègbàtà yìí kó jẹ́ kó wá sí ìmúṣẹ. Tó bá jẹ́ pé lẹ́ẹ̀kan sí ọ̀rọ̀ Sharia law yìí tí àwọn North, tí Sultan of Sokoto àti Sultan of àti Emir Ìlọrin tí wọ́n champion ẹ̀, tó bá jẹ́ wípé òun ni yóò bá pín ìran Yorùbá, ìran Nàìjíríà tí ó pín wẹ́lẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́, tí Ọlọ́run kò jẹ́ kó wá sí ìmúṣẹ. Lẹ́ẹ̀kan sí, ọba tí ń gbọ́ àdúrà ẹ̀dá oníkálukú la wà mítà wá wá ti wà ní aago 1 kọjá ìṣẹ́jú díẹ̀ báyìí. Àwọn kan ń bẹ lọ́sàn-án, àwọn kan ń bẹ láàárọ̀, àwọn kan ń bẹ lálẹ́. Èèyàn tẹ́ ń wò mí, ẹ máa bá mi ṣe àmì, nítorí pé káàkiri ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé lónìí ni wọ́n ti ń wò wá. Ní gbogbo ibi tí ìran Yorùbá wà pátápátá ni wọ́n ti ń wo Yorùbá World Media. Lẹ́ẹ̀kan sí i, tó bá jẹ́ pé ọ̀rọ̀ Sharia law tá à ń fà yìí tí Tinubu sì wà ń bẹ́ẹ̀, tó jẹ́ gọ́fúnà, ó jẹ́ president tí ò lè sọ̀rọ̀, tó bá jẹ́ wípé òun ni yóò bá jẹ́ kí Nàìjíríà ó pín yẹlẹyẹlẹ, ọba mi Olódùmarè kò jẹ́ kó wá sí ìmúṣẹ. Àṣẹ. Ẹ jẹ́ kí n padà sí ọ̀dọ̀ Masbi. Gbogbo wa pátápátá náà ni a mẹ́nu bà ọ̀rọ̀ Sharia law yìí ní ìṣẹ́jú méjì méjì. Ẹ jẹ́ kí n padà sọ̀rọ̀ Masbi kí òun náà kí ó bá wa dá sí ọ̀rọ̀ Sharia law yìí, torí pé ó ṣe pàtàkì gbogbo wa kí a jọ ní gbólóhùn kan tàbí méjì lọ́rọ̀ Sharia law yìí. Ẹ ṣé púpọ̀. Ó dàbẹ̀ ni pé kò sí Masbi ní àárín wa, àbó wà ń bẹ ní ó dàbò ti jáde, ó wà ń bẹ. Masbi, ó yá, ẹ bá mi ọmú tẹ jọ, ẹ bá mi ọmú tẹ.
Ẹ kalẹ́ ẹ̀, mo fi ń tẹ́ àti sọ̀rọ̀ tẹ́lẹ̀, ohun mi ò gbọ́ síta ni. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? Ẹ kalẹ́ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbẹ̀yìn ọmọ yín nílẹ̀ tí wàá tó sí gbogbo yín náà sì máa gbé sí. Ọmọ Yorùbá, gbogbo wa náà la mọ̀ pé ilẹ̀ Yorùbá la wà. Ní ilẹ̀ Yorùbá kẹ̀dẹ̀ rèé.
Ó dàbẹ̀ ni pé nẹ́tíwọ̀kì ẹ ti rebete, torí mo rí pé àgbọ̀n ẹ̀ mọ́ rárá tọ̀. Ọ̀dà, ẹ jẹ́ kí á tún tẹ̀síwájú nígbà tí ó bá wọlé padà, á tún tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n lọ pe bàbá mi Òòṣà Ńlá kí àwọn náà kí wọ́n bá wa dá sí i. Òòṣà Ńlá, ẹ bá wa dá sí i.
Yà, ẹ ṣé gan-an, brọ́dà mi ọmọ borí owó. Mo kí gbogbo lé o. Ṣe rí àwa ìran Yorùbá, a ti sùn lọ. Nǹkan tó ń dùn èmi ni wípé ẹni tó jẹ́ olórí Nàìjíríà, ó jẹ́ ọmọ Yorùbá. Gbogbo irú nǹkan báyìí dẹ̀ ń ṣẹlẹ̀. Gbogbo àwọn tó jẹ́ àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, gbogbo wọn dákẹ́. Nǹkan tó bá ti lè mú Nǹkan tó bá ti lè mú tí Sharia law tó bá ti wọ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ti tán nìyẹn. Wọ́n fẹ́ fi pa àwa ọmọ Yorùbá, wọ́n fẹ́ fi pa wá lẹ́nu mọ́ ni. Nítorí pé tán bá ti gbà wọlé báyìí, ẹ máa rí wípé kò ní sí ọmọ Yorùbá kankan tó máa lè sọ̀rọ̀ mọ́. Òun la ṣe ń sọ wípé àwa ìran Yorùbá, ẹ jẹ́ á jí, ẹ má jẹ́ á sùn. Wọ́n ní pánsá ò fúnra, pánsá já, àjà ò fúnra, àjà jìn. Onílé tí ò bá fúnra, olè ló máa ń kórú ilé bẹ́ẹ̀ lọ. Àwa ìran Yorùbá ti sùn jù. Tó bá tiẹ̀ wá jẹ́ wípé gbogbo àwọn tó jẹ́ adarí wa wọ́n ti gbàbẹ̀ tẹ́lẹ̀, àwa tá a jẹ́ ará ìlú, ọjọ́ iwájú wa, ọjọ́ ọ̀la wa, ọwọ́ wa ló wà báyìí o. Àti ọjọ́ ọ̀la àwọn ọmọ tí a bí sílẹ̀ àti àwọn ìran tó ń bọ̀ lọ́la. Nítorí wípé tá a bá rí, tá a bá wò ó dáadáa, a máa rí wípé ilẹ̀ Yorùbá yàtọ̀ sí ilẹ̀ àwọn Fúlàní. Ní ilẹ̀ Yorùbá, nǹkan tí wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá, báwo ló ṣe papọ̀ mọ́ ti ilẹ̀ Fúlàní tó jẹ́ wípé àwọn Fúlàní ló wá máa máa wá là lé ìran Yorùbá lọ́wọ́ ní ìlú tó lọ́ba tó níjòyè? Gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá, gbogbo wọn dákẹ́, nǹkan dẹ̀ bàjẹ́ tán. Ó máa ń dùn mí pé a wá ní àwọn tó jẹ́ pé wọ́n lè ṣàyà gbàǹgbà, wọ́n lè jáde láti jà fúnran Yorùbá. Ìdẹ́ ń ṣe wípé a ní àwọn tí wọ́n lè ṣe ọmọ ọkọ, wọ́n kúkú wà, ṣùgbọ́n tó bá jáde, ikú náà máa máa fi lé wọn káàkiri. Òun la ṣe ń sọ wípé ẹ má jẹ́ kí á gba òfin tí wọ́n fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá yìí, ẹ má jẹ́ ká gbà á láàyè o. Gọ́vnà Ṣèyí Mákindé, ìyẹn gọ́vnà ìlú Ìbàdàn, ṣe rí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ohun tẹ́ ń ṣe lénìí, àwọn tó ń bọ̀ lọ́la wọ́n máa gbọ́ o. Àwọn tó tún ń bọ̀ lọ́la lọ́la wọ́n máa gbọ́ o. Ẹ jẹ́ ṣe dáadáa, ẹ jẹ́ rò ó kẹ́ ẹ tó ṣe é. Tẹ́ ẹ bá tó bá dẹ̀ jẹ́ wípé ẹ ti ṣe ni, ohun tẹ́ ẹ ṣe yẹn, ìran Yorùbá ò ní gbàgbé ẹ̀ láyéláyé. Nítorí wípé nǹkan tó bá ti mú Sharia law yẹn tó bá ti fẹsẹ̀ múlẹ̀ ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ti tán nìyẹn o. Kò sí nǹkan tó ń pè nílẹ̀ Yorùbá mọ́ nìyẹn o. Nítorí pé tá a bá mọ nǹkan tí wọ́n ń pè ní nǹkan tí wọ́n fẹ́ gbé wọ ilẹ̀ Yorùbá yìí, ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju òjé lọ o. Àwa ìran Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ má jẹ́ ká sùn. Ṣèbóun la fi ń pariwo Yorùbá Nation. Ó ní wọn ṣe fẹ́ kí Yorùbá Nation, ni wọn ṣe fẹ́ kó wá sí ìmúṣẹ. Òun lẹ ṣe rí wípé wọ́n ń ṣe àtakò Yorùbá Nation lọ́tùn lósì, nítorí wípé wọ́n ti mọ̀ wípé tí Yorùbá Nation tó bá ti fìdí múlẹ̀, gbogbo orú nǹkan báyìí ò ní máa ṣẹlẹ̀. Yorùbá Nation dúró wípé a fẹ́ tún tò, a fẹ́ fọ́ mọ́. Wọn ò dẹ̀ fẹ́ kí ìran Yorùbá, wọn ò fẹ́ ká tún tò, wọn ò fẹ́ ká fọ́ mọ́. Wọ́n fẹ́ bó ṣe rí jágajàga rédèrèdè nílẹ̀ Yorùbá yẹn, wọ́n fẹ́ kó máa rí bẹ́ẹ̀ lọ. Kọ́mọ ẹlẹ́ran máa jẹ egun, kọ́mọ aláṣọ máa wọ àkísà. Ẹ wò ó, ó kù sọ́wọ́ wa o, àwa ìran Yorùbá. Tó bá kọ wájú sí wa, ká ta, tó bá kọ ẹ̀yìn sí wa, ká ta, tó bá kọ àwa nìkan, ká tú èrò ara wa pa o. Nítorí wípé pánsá ò fúnra, pánsá já, àjà ò fúnra, àjà jìn. Onílé tí ò bá fúnra, olè á kó ilé náà lọ o. Ìran Yorùbá, ẹ fúnra o, wọ́n ti kó wa ní gbogbo nǹkan lọ o. Mo dúró báyìí ná, olóòtú, mo jù padà sí ọ̀dọ̀ yín. Ẹ ṣé gan tí ẹ fún wa láàyè láti sọ̀rọ̀.
Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Olódùmarè yóò ràn wá lọ́wọ́. Ẹ̀yin yẹn wa, ẹ rí wípé pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jìn. Bí onílé ò bá wá fura, olè á máa kó irú ilé bẹ́ẹ̀. Kí Olódùmarè kó dákun kó ṣàánú fún wa. Mámi àṣà àti ìṣe Yorùbá, ọ̀yá yìí náà bá wa gbóhùn sílẹ̀ Bá wa gbóhùn sókè. Ẹ ṣé púpọ̀.
Mo kí gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire, àwa ọmọ Yorùbá àtàtà o, a kú ètò o. Gbogbo wa pátápátá ni mo kí o. Lórí ọ̀rọ̀ eléyìí tí ẹ ti bá wa gbọ́ lẹ́nu àwọn bàbá wa tí wọ́n ti kọ́kọ́ sọ̀rọ̀ síwájú lórí àwọn ọ̀rọ̀ tí wọ́n ti sọ, ẹ rí i pé bàbá mi lo òwe kan nísìnyí, wọ́n ní pánsá ò fúnra, pánsá já síná, àjà ò fúnra, àjà jì. Wọ́n ní bí onílé ò bá fúnra, olè ló máa kó o lọ. Yorùbá sì bọ̀, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Lórí gbogbo àwọn nǹkan tó wá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, rògbòdìyàn lọ́tùn lósì, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Ṣàríà ní ilẹ̀ Yorùbá, gbogbo wa náà la mọ nǹkan tó túmọ̀ sí, tó sì jẹ́ wípé kò wá yẹ, kò dáa kí gbogbo àwọn tí wọ́n jẹ́ adarí wa, àwọn àgbààgbà, kí wọ́n dẹ̀ dákẹ́, kí wọ́n má lè sọ nǹkan kan lé lórí. Ó jẹ́ nǹkan tó burú jáì, pàápàá jùlọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n jẹ́ ọmọ Yorùbá. Láti ìgbà tí rògbòdìyàn yìí ti ń ṣẹlẹ̀, tí wọ́n ti ń sọ lọ́tùn sọ lósì, wọn ò máa dúró sí nìkan kí wọ́n máa sọ ọ̀rọ̀ kan lé lórí. Ẹ wá rí wípé ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá, a nílò láti jí lójú oorun wa níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Yorùbá sì bọ̀, wọ́n ní ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ní nílé ayé, tó fi túmọ̀ sí wípé Ṣèyí Mákindé, ìyẹn ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sọ̀rọ̀ lórí òfin Ṣàríà wípé ọ̀rọ̀ tó wà nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ló ń tẹ̀lé, wípé òun ò lè yí kankan padà níbẹ̀ tó bá ti lè wà nínú ìwé òfin. Ṣùgbọ́n ṣèbí ilẹ̀ Yorùbá là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, òun dẹ̀ ló jẹ́ adarí, òun ni gómìnà ní ìpínlẹ̀. Tó bá ní òun ò fẹ́, ó lè sọ, ó tó ẹni tó ń sọ, àṣẹ yẹn wà ní ọwọ́ ẹ̀. Ìdí tí àwa ọmọ Yorùbá tá ò wá ní fi dákẹ́ ká máa wòran leléyìí o, tá a nílò láti máa pariwo ọ̀rọ̀ yìí síta, tí a sì gbọ́dọ̀ máa gbé ìgbésẹ̀ wípé sẹ́ àní ilẹ̀ Yorùbá, a ò gbọ́dọ̀ gbà láyè kírú nǹkan wọ̀nyí kó ṣẹlẹ̀, torí a ò nílò láti máa wá sọ wípé ẹ wọ́n máa géyàn lápá, wọ́n á géyàn lẹ́sẹ̀. Gbogbo wa la ti mọ nǹkan tó dálé lórí. Àwa la nílò láti gbàrà wa, torí pé oko ẹrú ẹlẹ́ẹ̀kejì leléyìí. Kò wá dáa ká wá dákẹ́ ká máa wò kí gbogbo ẹ̀ kó máa ṣẹlẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀ yìí o. Àwa ọmọ Yorùbá a nílò láti gbàrà wa, ká gbára wa tán pátápátá ni o, torí wípé Yorùbá bọ̀, wọ́n ní ìgbà ìkẹ́ni fọwọ́ tilé, ìgbà láàmú àfọwọ́tògiri. Àwa ọmọ Yorùbá a nílò láti fọwọ́sowọ́pọ̀ ká bá lè bọ́ kúrò lóko ẹrú eléyìí tí wọ́n kó wa sí yìí, torí nígbà tí gómìnà tó wà ń bẹ̀ yìí tó ṣe eléyìí tó ṣe yìí, kò lè lọbẹ̀, kò lè wà lórí ipò yẹn máa lọ títì, á ṣe ìgbà tó fẹ́ ṣe, á kúrò. Ṣùgbọ́n tẹ́lòmíì bá wá dé, ṣé ọ̀rọ̀ tí wọ́n jọ sọ pẹ̀lú àwọn nǹkan tí wọ́n jọ tọwọ́ bọ̀ yìí, ṣé òun náà lẹ́nìyẹn máa wá padà tí gbẹ́sẹ̀ lé lórí ni? Ẹ rí i pé gbogbo àwọn nǹkan wọ̀nyẹn á bẹ̀rẹ̀ sí ní máa yí padà. Àwa ọmọ Yorùbá la nílò láti sọ̀rọ̀ ká sì gbé ìgbésẹ̀. A ò gbọ́dọ̀ dákẹ́ ká máa wòran bó ṣe ń ṣẹlẹ̀ yìí o. Ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ tùbà, á sì túṣẹ́ ni láṣẹ Èdùmàrè. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, mo dá padà sọ́dọ̀ yín. Bàbá mi ọmọ borí owó, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, Oòduà á gbé gbogbo wa o.
Àṣẹ, ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ kí n lọ pé Àkàlàmàgbò kí àwọn náà kí wọ́n bá wa dá sí i. Àmì Àkàlàmàgbò.
Ah, mo kí gbogbo wa pápátá ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín náà ni Àkàlàmàgbò TV. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi tí ẹ ti sọ̀rọ̀ síwájú àti àwọn tí wọ́n sì máa sọ̀rọ̀ lẹ́yìn mi. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo àwa tá a dúró tán. Mo dúpẹ́ fún àǹfààní tẹ́ ẹ fún mi láti ganu sí i lórí ọ̀rọ̀ tó ń lọ. Àwa ò fẹ́ Sharia law ní ilẹ̀ Yorùbá. Kò sí pé kò sọ̀rọ̀ ẹjọ́ rírò kankan. A ò fẹ́ anything Sharia law. Come and implement it. We don't want it. A ò fẹ́. Tẹ́ bá lọ, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ bá lọ sí orí Google yín, ẹ gbé fóònù yín, ẹ gbé Tablet yẹn, ẹ gbé laptop, anything, ẹ gbé kẹ́ type ẹ̀ síbẹ̀. Ẹ kọ́kọ́ rí àwọn fọ́tò tó máa gbé jáde fún yín. Àwọn fọ́tò yẹn, ó ti ṣe àpèjúwe nǹkan tó ń pè ní Sharia law, whatever tí wọ́n máa ń pè é. Ẹ ti rí bóyá kán múyàn kan di ọwọ́ ẹ̀ sẹ́yìn, pé wọ́n fẹ́ gé orí ẹ̀ dànù, àwọn nǹkan kan, àwọn nǹkan tí ò ṣe é rí, àwọn nǹkan tí ẹ máa rí bẹ́ẹ̀ nìyẹn. Torí nǹkan tí mo ṣe ìwádìí sí lánàá nìyẹn lórí Google. Mo kàn type ẹ̀ síbẹ̀, àwọn fọ́tò tó ń gbé fún mi kò ń ṣe àwọn nǹkan tó ń ṣe ń fojú rí. Ilẹ̀ Yorùbá là ń sọ̀rọ̀ yìí. Ẹ nígbà tá a ti ń rí àwọn ọba kọ̀ọ̀kan náà táwọn náà ti ń dé láwàní sórí, tí wọ́n ti lọ sí ilẹ̀ Lárúbáwá, tí wọ́n ní ibẹ̀ ni bàbá àtàwọn ti wá, kò yé mi, tí wọ́n ti sọra wọn di àwọn kí la ti ń pè wọ́n, tí wọ́n ò jọ àmọ́ kan tí wọ́n jọ. Wọ́n á máa kò sígbà tí à ní máa rírù nǹkan tá à ń rí yìí. Àwa la ò ní gbà fún wọn, àwa la ò ní gbà fún wọn. Òun náà dẹ̀ ní nǹkan táwa dúró fún sìn tá à ń sọ, tá a dẹ̀ fẹ́ kí gbogbo wọn, kí gbogbo ayé kan máa gbọ́ wa. Ṣèyí Mákindé, ẹ má gbàbọ̀dè fún wa. Ẹ ní àṣẹ láti sọ. Ẹ ti jáde níjọ́sí nílá nígbà tí wọ́n kọ́ gbé ọ̀rọ̀ yìí wá, tọ́rọ̀ yìí ń jà rànràn káàkiri. Ṣèyí Mákindé ti kọ́kọ́ jáde pé kò sí nǹkan tó jọ. Kí ló wá dé sí tẹ wá ń lẹ́nu méjì? Ẹ sọ̀rọ̀ sójú kan. Ah ah. Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni ìyá ọmọlúwàbí. Ẹ sọ síbẹ̀, wọn kẹ bá fẹ́ kú síbẹ̀, kẹ kú síbẹ̀, wọ́n á mọ̀ pé yẹ ẹ ṣe léyìí. Ẹ sọ pé ẹ ò fẹ́, kò ń ṣe pé bí a kán lọ nǹkan tó ìwé òfin bá sọ àbí nǹkan kan pé òun náà wọ́n á tẹ̀lé. Ẹ sọ̀rọ̀ síbi tọ́wọ́ wà ní àpòpá ọmọ kí n gbọ́dọ̀ sójú. Kò sẹ́nìkan tó lè wá máa dún wọn, àbí wọ́n ti wá ń halẹ̀ mọ́ yín lẹ́yìn ní tẹ́ wá fi ń yóò padà. Ẹ má da ọwọ́ rú fún àwa o. A ò fẹ́ nǹkan tó jọ bẹ́ẹ̀, a ò fẹ́ nǹkan. Ilẹ̀ Yorùbá là wa, ilẹ̀ Yorùbá ó dẹ̀ ní nǹkan tó fi tọ́ ilẹ̀ wa dó, kì í ṣe àwọn nǹkan tó ń gbé wá yìí. Òfin gba olúkálùkù láàyè láti ṣe ẹ̀sìn tó bá nígbàgbọ́ lé lórí, ṣùgbọ́n kò sẹ́nìkan tó lè wá implement any law kankan lé wa lórí. Kò sóhun tó jọ o. Ibi táwa fẹnu sí nìyẹn o. Mo kí gbogbo wa. Ẹ jẹ́ kí iṣẹ́ omi mu ná, kí dá padà sí ọ̀dọ̀ àwọn ọ̀gá mi. Ẹ ṣeun gan.
Láti lè tún tẹ̀síwájú, kí n tó ní kí bàbá mi Prince Albert, àwọn náà wà níbí, mo fẹ́ kí àwọn náà kí wọ́n bá wa sọ̀rọ̀ ṣẹ́jú kan ṣẹ́jú méjì. Bàbá Prince Albert, ẹ ṣé púpọ̀. Ẹ unmute ara yín sà, Prince Albert, ẹ unmute, ẹ unmute sà.
Ah, ẹ má bínú, mo lérò pé mo ti mọ̀ mú. Ẹ so mo kí gbolé, mo kẹ́yìn bàbá, ẹ̀yin ìyá wa, ẹ kú kalẹ̀ o. Mo kí ẹ̀yin ẹlẹgbẹ́ mi nínú ilé, mo kí gbogbo yín o. Lórí ọ̀rọ̀ Sharia law tí wọ́n fẹ́ gbélé wa lórí ní orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Yorùbá pátápátá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwa ò fẹ́, a fẹ́ Sharia law. Ẹ̀yin orílẹ̀-èdè Nàìjíríà ó fẹ́ àyè gba ẹ̀sìn, multiple ẹ̀sìn, any kind of ẹ̀sìn, ṣùgbọ́n kì í wá ṣe pé ìkan máa wá ìkóòsì òfin tiẹ̀ tàbí kinní kan lé àwọn yòókù lórí. Ẹ máa rí pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì kò dí ẹ̀sìn Ìsìláàmù lọ́wọ́, ẹ̀sìn Ìsìláàmù kò yẹ kó dí ẹ̀sìn Kìrìsìtẹ́nì lọ́wọ́, tàbí ẹ̀sìn àbáláyé kó dí ẹ̀sìn àwọn méjèèjì yòókù náà lọ́wọ́. So ọ̀rọ̀ tó bá ti ń di ọ̀rọ̀ nǹkan báyìí, ogun náà fẹ́ pè wọ́n wá ogun náà fẹ́ pè tó ń pe orí ogun, ìbẹ̀rẹ̀ ogun dẹ̀ lèèyàn máa èèyàn mọ ìparí ẹ̀ o. Àkókò ìpè onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé kó jọ̀ọ́ kó má tà wá fún àwọn Fúlàní, kó má tà wá fún àwọn Fúlàní, pàápàá jùlọ ní àwọn orílẹ̀-èdè tó jẹ́ èdè Lárúbáwá, ní àwọn Saudi Emirates nǹkan kan yẹn, wọn ò practice Sharia law wọn yìí o. Kí ló wá dé tó jẹ́ pé orílẹ̀ ọ̀dọ̀ ilẹ̀ wa lẹ fẹ́ gbé wá, pẹ̀lú bó ṣe jẹ́ pé Ẹ̀sìn tó wà ní orílẹ̀-èdè wa ó pọ̀. Ìrọ̀ kò irú eléyìí ò yẹ kó jẹ́ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ rántí pé nígbà tí wọ́n fẹ́ fi Aláàfin Akeem Abímbọ́lá àbí tó fẹ́ fi wọ́n jẹ ọba, òun ni Sultan of Sokoto yìí ló ti fi hàn lé wa lọ́wọ́ ní orílẹ̀-èdè ní ìlú Ọ̀yọ́ kó tó di ẹnjìnà Ṣèyí Mákindé náà ló yarí tí ò gbà. Kí ló wá dé lọ́tẹ̀ yìí tó jẹ́ pé ẹ wá ti subcon tí rírì pé ká sọ ilẹ̀ wa di Sharia law state? Àgbà o, àwa ọmọ Yorùbá ní tilé toko lẹ́yìn odi káàkiri orílẹ̀-èdè gbogbo àgbáyé, àgbà afárayá o, àyàríjá délẹ̀ o, àgbà àfẹ́ nǹkan tó ń jẹ́ Sharia law nílẹ̀ wa o. Ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà, multiple ẹ̀sìn, ó fàyè gba multiple ẹ̀sìn o. So ẹ má wà impose Sharia law ẹ tẹ̀ ń bá káyè, ẹ má wà gbélé wa lórí, ẹ má sọ wá di ẹrú àwọn ẹlẹ́wọ́ ilẹ̀ Haúsá. Ẹ wò bọ́n ṣe sọ wọ́n di ẹrú, ẹ wò bọ́n ṣe ẹ lọ. Recently mo bá fídíò kan pàdé tọmọbìnrin kan analyse tó pariwo síta wípé gbogbo nǹkan tí àwọn Fúlàní gbé wá sí ọ̀dọ̀ àwọn ojú àwọn ìlàngbà yẹn tó wá pé gbogbo orúgbà yìí ni wọn ò kú, wọn ò ní lè jẹ lọ ńbẹ̀. Kí ló wá dé tó wá pé ìgbà yìí lẹ wá fẹ́ gba àṣẹ lẹ́nu àwọn ọba wa? Ẹ fẹ́ gba àṣẹ lẹ́nu àwọn ọba wa ni àwọn ọba wa náà dẹ̀ dákẹ́, wọ́n dákẹ́ síbẹ̀, wọn ò gbé, wọn ò sọ̀rọ̀, wọn ò go against nǹkan tẹ́ ẹ̀ ń propose yìí. Ẹ wò ó léwu gidi o, àwọn ò fẹ́. Ẹ má wulẹ̀ dábẹ́ẹ̀ ní orílẹ̀-èdè yìí, ní ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá. Ẹ má dábẹ́ẹ̀ o, ẹ má dábẹ́ẹ̀ o, ẹ má dábẹ́ẹ̀. Ẹ yá Ṣèyí Mákindé, ẹ má gbà bọ̀dẹ̀ fún wa, a fẹ́ Sharia law.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ sílé. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa,
Ẹ jẹ́ ká fọwọ́ kàwọ́.
lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o,
Òmìnira la fẹ́.
ọmọ Fẹ́ o.
Yorùbá Nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò
Bẹ́nikẹ́ni lọ́kadà dúró la fẹ́.
Olúkálukú dájú orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè mú ní sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ọ̀ya, ẹjẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.